Wòlíì Sálámì tọmọ ìjọ ẹ̀ kú mọ́ lábẹ́ níbi tó ti fẹ́ẹ́ fipá ṣe kinní fún un lòun ò jẹ̀bi. Ṣé ẹ rántí wòlíì Sálámì Káyọ̀dé tí ọmọ ìjọ rẹ̀ kú sínú ṣọ́ọ̀ṣì rẹ̀, tí àṣírí sì padà tú pé níṣe ló fẹ́ẹ́ fipá bá obìnrin tí ọkọ rẹ̀ wà nílùú òyìnbó tó sì ti bímọ kan náà lò pọ̀? Lásìkò tí wọ́n jọ ń bára wọn fa wàhálà lórí eléyìí ni obìnrin náà dákẹ́ mọ́ ọ lábẹ́. Wọ́n ti fojú rẹ̀ ba ilé-ẹjọ́ májísrèétì kẹta tó wà lókè-ẹ̀dà nílùú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo, ṣùgbọ́n ọkùnrin náà lòun ò jẹ̀bi pẹ̀lú àlàyé. Wòlíì ẹni 30 ọdún ọ̀hún ni wọ́n fẹ̀sùn kàn pé ó fún obìnrin ọmọ ọdún 35 náà lọ́rùn, èyí tó padà já síkú fún un. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n lọ wáyé nínú ìjọ Kérúbù àti Séráfù tó wà lágbègbè Òkè Ìràpadà ní Aládé Ìdànrè níjọba ìbílẹ̀ Ìdànrè ní nǹkan bíi aago 6 kù ìṣẹ́jú 15 ọjọ́ 15 oṣù kẹta ọdún 2023 tá a wà yìí. Agbèfọ́ba Abdullateef Suleiman sọ ní kóòtù pé ẹ̀sùn tí wọ́n fi kan olùjẹ́jọ́ ta ko abala 316 316 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Ó ní òun fẹ́ kí kóòtù pàṣẹ fífi olùjẹ́jọ́ náà pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n títí táwọn yóò fi rí ìmọ̀ràn gbà láti ọ́fíìsì àjọ tó ń gbà wọ́n adájọ́ nímọ̀ràn. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ NT Aládéjánà gba ẹ̀bẹ̀ agbèfọ́ba náà wọlé pẹ̀lú bó ṣe ní kí wọ́n sì máa mú wòlíì Sálámì lọ sí ọgbà ẹ̀wọ̀n Olókùúta títí di 30 oṣù karùn-ún ọdún 2023 tí ìgbẹ́jọ́ yóò tún máa tẹ̀síwájú. Tẹ́ ò bá gbàgbé, ó ti tó bí oṣù 2 tí ọmọbìnrin náà ti ń sùn tó ń jí nínú ṣọ́ọ̀ṣì wòlíì ìjọ aláṣọ funfun yìí kí ìyá rẹ̀ tó padà mọ̀ pé ibẹ̀ ló kù tó fi ṣe ibùgbé lẹ́yìn tó sá kúrò lọ́dọ̀ rẹ̀. Lára ohun tó mú kí wọ́n fura sí wòlíì Sálámì lórí ìṣẹ̀lẹ̀ tá a sọ̀rọ̀ rẹ̀ yìí ní ti ṣòkòtò tó wọ̀ lásìkò náà, èyí tó já lábẹ́, àti ẹ̀jẹ̀ tí wọ́n rí tó ń jáde lójú ọgbẹ́ kékeré kan tó wà ní igi imú rẹ̀, èyí táwọn èèyàn fi sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé òun àtolóògbé náà wọ̀dìmú lásìkò náà nìyẹn sì dá ọgbẹ́ náà sí lára. Àlàyé tí wòlíì Sálámì ṣe nígbà táláròyé kọ́kọ́ fọ̀rọ̀ wá lẹ́nu wò ni pé ṣọ́ọ̀bù òun níbi tóun ti ń ṣiṣẹ́ wẹ́dà lòun wà nígbà tóun gbọ́ nípa ikú ọmọbìnrin náà. Wòlíì ẹni ọdún 37 ọ̀hún ní kàyééfì pátápátá lọ̀rọ̀ ikú obìnrin náà sì ń jẹ́ fóun, nítorí lójijì lòun gbọ́ ariwo ìyá rẹ̀ lásìkò tóun wà nínú ṣọ́ọ̀bù òun, èyí tí kò fi bẹ́ẹ̀ jìnnà sí ṣọ́ọ̀ṣì. Nígbà tí akọ̀ròyìn wá béèrè bí ọ̀rọ̀ ṣòkòtò rẹ̀ tó já lábẹ́ àti ẹ̀jẹ̀ tó wà nígi imú rẹ̀ ṣe jẹ́ àti ìdí tó fi jẹ́ irú ṣòkòtò yìí ló wọ̀ lọ́jọ́ náà, èsì tó fún wa ni pé ṣe lòun mọ̀ọ́mọ̀ wọ ṣòkòtò ọ̀hún nítorí ó ṣeé ṣe kóun má láǹfààní láti lò ó mọ́ lẹ́yìn ọjọ́ náà. Nípa ti ẹ̀jẹ̀ tó tún wà nígi imú rẹ̀, ó nẹ́nìkan ló gbá òun lẹ́sẹ̀ẹ́ nímú níbi tóun ti ń làjà láàrin tọkọtaya kan lọ́sàn-án ọjọ́ náà gan-an. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.